Sí ìtẹ̀síwájú.
God is saying, leave that place today.
Ọlọ́run pé kò fi bẹ̀yẹn sílẹ̀ lónìí.
God spoke to Abraham. He said, "You have been in your father's house."
Ó ló ti wà nílé bàbá rẹ̀.
Many of us today, by the time your child is clocking 20 plus, you want that child to be on his own.
Ọ̀pọ̀lọpọ̀ bàtọ́ wọn bá ti dé ogún ọdún. Ó fẹ́ kí ọmọ yẹn kó dá wà.
By the time he's about 25, if it's a lady, you begin to pray.
Bọ́bẹ̀ tó bá di bá jẹ́ ọmọ ọdún 29.
Abraham at the age of 75,
Abrahamu ní 75.
he has nowhere to go.
Kò síbi tó fẹ́ lọ.
There was no direction.
Kò síbi tó lè lọ.
But God intervened.
Ṣùgbọ́n Ọlọ́run ó dìde sí i.
God intervened.
Ọlọ́run dìde sí i.
And God said to him, "Leave where you are."
Ọlọ́run á sọ fún wípé kúrò níbi tó wà.
I have come to tell you tonight that God is coming to you.
Mo ti wá sọ fún aláṣàálẹ̀ yìí pé Ọlọ́run bọ̀ sọ́dọ̀ rẹ.
The covenant of God for your life will come to reality.
Májẹ̀mú Ọlọ́run fún ayé rẹ yóò wá sí ìmúṣẹ.
God will not bring you to shame.
Ọlọ́run dójú tì ọ́.
He said, after that you have suffered but for a while.
Ó ní bó ti là kankan kọjá ṣùgbọ́n fún ìgbà díẹ̀ ni.
Every situation you are going through is for a moment.
Gbogbo ohun tó ń là kọjá fún ìṣẹ́jú díẹ̀ ni.
It's for a while.
Fún ìṣẹ́jú díẹ̀ ni.
He said, God will settle you.
Ó ní Ọlọ́run yóò ṣe fún ẹ.
God will establish you.
Ọlọ́run yóò fi ẹ̀dí ẹ̀ múlẹ̀.
He said, God will settle you.
Ó ní Ọlọ́run yóò fìdí rẹ múlẹ̀.
I see divine settlement coming.
Mo rí pé Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ.
I see God changing your situation.
Mo rí pé Ọlọ́run yí ipò rẹ padà.
There are so many people, they have been crying that God, you have told us before that we are not going to remain like this.
Ọ̀pọ̀lọpọ̀ náà ló ń ké. Ọlọ́run sọ fún wa tẹ́lẹ̀ pé àríwá báyìí.
The prophecy have gone ahead that you will visit us.
Ìlọ àsọtẹ́lẹ̀ ti lọ síwájú. Pé wàá bẹ̀ wá wò.
How come we are still like this?
Lóde tẹ́lẹ̀ tí wọ́n fi wá wà báyìí.
Why are we not seeing the light?
Kí ló dà kí máa fi wí tàbí rí ìmọ́lẹ̀ náà?
But God is saying tonight that I will visit you.
Ṣùgbọ́n náà sọ láṣàálẹ̀ yìí. Màá bẹ̀ ọ́ wò.
He said, "I will visit you."
Màá bẹ̀ ọ́ wò.
That situation, there will be a turnaround.
Ní ìlàkọjá ìyàtọ̀ wà.
There will be a positive turnaround.
Ìyàtọ̀ dáradára lórúkọ Jésù.
In the name of Jesus. The Bible said, He said, "Look unto Abraham."
Bíbélì sọ wípé wo Ábúráhámù.
Look unto Abraham.
Wo Ábúráhámù.
He said, "It's your father."
Bàbá rẹ ni.
He said, "I called him alone."
Mo pè é lásán.
Isaiah 51.
Isaiah 51.
He said, "Look unto Abraham, your father, and to Sarah, for I have called them and I blessed them."
Wo Ábúráhámù. Bàbá rẹ àti Sarah pé mo ti pè wọ́n. Mo lè ti bùkún
God will not call you to put you in problem.
Ọlọ́run ò lè pè ọ́ kókó wà nínú ìṣòro.
Every time the blessing of God is coming, God will tie it to a calling.
Nígbà tí ìbùkún Ọlọ́run bá ń bọ̀, Ọlọ́run máa mú pẹ̀lú ìpè.
When God is about to take you to the next level, He will give you assignment.
Tó lè mọ lọ sí ìpele tó kàn. Á fún ẹ ní iṣẹ́ tó máa ṣe.
Your reward.